Bíbí ìlú Òkè Ìmẹ̀sí bẹ́ẹ̀ ni.
Òkè Ìmẹ̀sí nínú Èkìtì. Ẹ jẹ́ àwò báyìí, ọmọ ẹlẹ́ja, ọmọ ẹlẹ́ja tí wọ́n ń pè yín. Kí ni ìrìn àjò tó wà láàrin ọmọ ẹlẹ́ja àti bàbá wòlíì Sam Olúalọ́?
Ṣe rí, nígbà tí à ń sọ̀rọ̀ nípa yìí, ó jẹ́ ìgbà tó ti pẹ́ díẹ̀. Ìgbà yẹn, ẹja ni ìyá tó bí mi lọ́mọ ń tà. So èmi ni mo máa ń bá wọn gbé ẹja yẹn lọ sí orí òkè. Láti lọ ta ẹja.
Orí òkè ebo?
Orí òkè Àánú. Orí òkè Àánú tí gbogbo èèyàn mọ̀ sí orí òkè Babalọ́lá ní ìlú Ìdó Èkìtì. Ṣé ẹ wá rí nínú ìrìn àjò yìí, ohun tí mo fi mọ bàbá tí wọ́n pè ní wòlíì Olúalọ́ yìí ni wípé wọ́n máa ń ra ẹja lọ́wọ́ mi nígbà yẹn. Wọ́n dẹ̀ máa ń rán mi níṣẹ́ wípé kí n lọ bá wọn ra pure water àbí fùfú. Ṣe rí, nígbà tí mo mọ bàbá yìí, níwájú Ọlọ́run àti ènìyàn, ó ní nǹkan kan tí mo kọ́kọ́ fẹ́ sọ kí n tó continue ọ̀rọ̀ yìí sà.
Ok sir.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí káàkiri àgbáyé, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé bóyá ṣe ni Mr White ti wọ́n ti gbowó àbó ti gbá àgbẹ̀ ẹni tó ń sọ̀rọ̀ yìí. Mo fi ọba májẹ̀mú àti gbogbo nǹkan tí mo ní láyé àti gbogbo nǹkan tí màá jẹ́ láyé, mo fi búra. Èmi fúnra mi ni mo pe Mr White wípé mo fẹ́ sọ nǹkan kan nípa ohun tí mo mọ̀ nípa wòlíì Olúalọ́.
God bless you.
Kò sì sí ẹnì kankan tó bribe wọn àbí nǹkan kan. So ìyẹn mo kọ́ fẹ́ clarify fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní àṣálẹ́ yìí.
Ẹ ṣé.
So nígbà tí mo mọ bàbá yìí, ẹ sà, aṣọ kan ni bàbá yìí máa ń wọ̀ ǹgbà yẹn.
Aṣọ ẹyọ kan ṣoṣo.
Mo fi ọba májẹ̀mú búra. Nínú ìrìn àjò yìí, ọmọdé tí ò bá gbójú gbóyà dáadáa, tó bá rí bàbá yìí tó bá ń bọ̀ lọ́nà, tó bá jẹ́bi tó dá, ọmọ yẹn á sá sígbó lérò ọkàn rẹ̀ wípé ẹni tó ń bọ̀ yìí bóyá kò jọ wèrè àbí ènìyàn gidi.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ wá rí gbogbo ìgbà tí mò ń sọ yìí, bí bàbá yìí bá ti ra ẹja sáwá ẹyọ kan, ó lè jẹ́ odidi ọ̀sẹ̀, ẹja sáwá yẹn ló máa ń jẹ pẹ̀lú fùfú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀ẹ̀kan ni bàbá yìí sì máa ń ra ẹja yẹn lọ́sẹ̀, tó túmọ̀ sí wípé tó bá ti rà á bóyá bí ọjọ́ Monday, Da ó tún di Monday tó ń bọ̀.
Ó tún di Monday tó ń bọ̀. Kábíyèsí Ọlọ́run.
Tó bá ti wá ra ẹja yẹn, á wá rán mi ní fùfú pẹ̀lú ẹ̀. Ó lè jẹ́ ìgbà yẹn wọ́n sì ń ta òfú ní 50 50 naira. Ó lè jẹ́ fùfú àbí bí ₦20, ó lè jẹ́ fùfú bí ₦100 tájẹ́ márùn-ún. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi sà.
Láìsí pé bóyá ó ń ṣe àbí nǹkan kan. So kí ni ohun tó wá mú mi túbọ̀ súnmọ́ bàbá yìí ni wípé ní gbogbo ìgbà tí mo máa ń tẹja fún bàbá yìí, ó máa ń bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ara ẹ̀. Ní tí mo fi mọ̀ gẹ́gẹ́ pé kì í ṣe wèrè nìyẹn. Ẹ mọ̀ wípé tó bá jẹ́ wèrè, ọ̀rọ̀ ẹnu wèrè àtẹ̀yàn gidi máa yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Á bá wa sọ̀rọ̀ béèyàn ṣe máa ń lo ilé ayé, béèyàn ṣe máa gbọ́dọ̀ ṣe máa tún òbí ẹ̀ lé. Tó bá ti bá wa sọ̀rọ̀, á tún gbàdúrà fún wa. Ṣé ẹ wá rí nínú ìrìn àjò yẹn, mo lè sọ nǹkan kan ní àṣálẹ́ yìí tí mo lè fi ọwọ́ sọ̀yà. Out of, ṣe bí ìránṣẹ́ Ọlọ́run náà lè mìíràn, out of 100% ìránṣẹ́ Ọlọ́run tí ó wà ní àkókò tá a wà yìí, tó bá máa kó 99 jáde, ní tójú alọ́rí wà láì ojú wọn ò rí ní gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń jáde síta, tí wọ́n ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu, títí kan ara ẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí. Ní tójú bàbá yẹn rí, ní tí bàbá yẹn là kọjá ní ìrìn àjò ayé ẹ̀, ojú wọn ò rí. So bọ́lá bá fẹ́ wá gbé lọ́wọ́ sókè gẹnikẹ́ni lónìí, ìrìn àjò tiẹ̀ ó jìnnà síta àwọn tó kù. Nínú tí bàbá yìí kórìíra, bàbá yìí kórìíra kéèyàn máa parọ́. Ó kórìíra ẹ̀ jù kéèyàn máa parọ́. Mo rántí ọjọ́ kan tí mo fi mọ̀ pé bàbá yìí kórìíra irọ́, tí mo fi notice ẹ̀ láti ìgbà tí mo ti mọ̀ yẹn sà. Mo rántí ọjọ́ kan, mo ná lára owó ẹja tí wọ́n gbé rán mi.
Tí mọ́mí yín gbéra yín.
Ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni sà. Mo ná lára owó yẹn, mo wá wò pé mo ní mo ti fẹ́ rí owó yìí padà. Mo wá bẹ̀rẹ̀ sí ní sọkún bóyá màá rí èèyàn tá fún mi lówó yìí. Ṣé ń gbọ́?
Mo wà pẹ̀lú yín.
Ibi tí mo ti wá ń sọkún yìí, mo ṣáà ń sọkún lójú àwọn èèyàn pé bí àmàlẹ́ èèyàn tá fún mi lówó yìí. Bàbá yìí wá pè mí nígbà tó tó àkókò ta, torí ẹsẹ̀ àpáta ń sàlẹ̀ náà máa ń dúró sí nínú gbó, ibẹ̀ làwọn nìkan máa ń dá wà. Bàbá yìí wá pè mí, ó lọ́mọ ẹlẹ́ja, ó ló dẹ̀ mọ̀ pé mo fẹ́ràn ẹ. Ó ní kí ló dé tó ń parọ́? Ẹ sà, èrò tí mo pa nínú ara mi kì í ṣe pé mo sọ jáde fẹ́nikẹ́ni. Ó ní kí ló dé tó ń parọ́? Ó ní ìwọ ló náwó yìí. Olóyè báyìí lówó tó lórí kan báyìí ló fi rà. Bàbá kì í dẹ́ ẹ̀ kúrò nínú gbóbi tó wà yẹn. Ó ní ṣùgbọ́n màá fún ọ lówó yẹn, mo parọ́ mọ́ ní tó bá ti lè mú ọ láti mọ continue láti parọ́, mi ní ra nǹkan lọ́wọ́ ẹ mọ́. So bàbá yìí kórìíra nǹkan tí wọ́n ń pè ní irọ́. Ṣé wá rí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní gbogbo nǹkan tí mò ń sọ yìí wípé aṣọ ẹyọ kan yìí kì í sọ̀rọ̀ ọdún 3 o. Aṣọ ẹyọ kan ṣoṣo, aṣọ ẹyọ kan ṣoṣo. Ṣé ẹ rí nígbà yẹn, téèyàn bá ti lo few days, auditorium ẹyọ kan ló sì wà lórí òkè ànúgbà yẹn. Auditorium ẹyọ kan pẹ̀lú ilé Babalọ́lá tí.
Babalọ́lá náà ń pè ní yàrá Babalọ́lá jì yẹn, ó sì wà ń bẹ̀. So téèyàn bá ti lo àwọn àkókò kan lórí òkè, wọ́n máa ń lé wọn bọ́ọ̀lẹ̀ wípé àkókò tó lò ó ti tó. Bàbá yìí máa ń kúrò níbi tó bá ti gbàdúrà, á tún lọ síbòmíì. Sọ̀rọ̀ mi yé yín? Àìmọye ìgbà tó jẹ́ pé tí wọ́n bá ń ṣe program, tó jò bá rọ̀, orí àpáta ni bàbá yìí máa wà síbẹ̀ tí ò ní wọlé. Aṣọ ẹyọ kan yẹn, òjò á pa mọ́, ọrùn ẹ̀ ló máa gbẹ mọ́. Mo tún fi ọba májẹ̀mú sẹ̀rí gbogbo tí mò ń sọ lálẹ́ yìí. Tó bá jẹ́ pé bàbá gbowó fún mi àbí bóyá àkànjọjọ sọ̀rọ̀ papọ̀ lẹ́nu tí mò ń sọ yìí, gbogbo tí màá jẹ́ láyé, mo fi búra sí. Sọ̀rọ̀ mi ń yé yín sà?
Yé mi sà.
So nínú ìrìn àjò yẹn ni bàbá yìí ti ṣe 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 kó tó di wípé Ọlọ́run gbọ́ àdúrà wọn. Ṣé ẹ wá rí, mi ò fẹ́ máa dárúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan tán wà lórí òkè ńgbà yẹn. Mi ò fẹ́ máa dárúkọ torí ẹlòmíì bá gbọ́rọ̀, wọ́n máa ń gbà á sódì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èyí tí Ọlọ́run fi gbé ọwọ́ bàbá yìí sókè gẹ́gẹ́gẹ́ ni wípé èyí tí mo fẹ́ fàyọ tí nínú ọ̀rọ̀ Rótìmí tó sọ pé kò sí iṣẹ́ ìyanu kankan tí Ọlọ́run lè ṣe. Iṣẹ́ ìyanu lọ́lọ́run gba ọwọ́ bàbá yìí ṣe tó fi di ẹni mímọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Wèrè kan wà lórí òkè ńgbà yẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lálẹ́ yìí, bàbá tún rántí ibi tán bá wà, tán bá lórí ọ̀fẹ́ àti mọ́ gbọ́. Ṣé ń gbọ́ mi sà?
Bó wà pẹ̀lú yín sà.
Wèrè yẹn tó ti wà ní orí òkè yẹn, àwọn fámìlì wèrè yẹn dàbí ẹni wọ́n ṣe díẹ̀, wọ́n máa ń dè é mọ́lẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n wá wà nínú program, wọ́n pe bàbá kan ní wòlíì àgbẹ̀dá. Àwọn tí wọ́n bá ń lọ orí òkè yẹn dáadáa nígbà tí mò ń sọ yìí, wọ́n á mọ bàbá yìí, wọ́n pè ní wòlíì àgbẹ̀dá. Ọlọ́run gba owó àwọn yẹn náà ṣiṣẹ́ dáadáa. Òjò wá ń rọ̀ nínú program yẹn. Bàbá yẹn wá ní, "Ẹ gbọ́ ohun tí Olúwa wí." Ó ní Ọlọ́run àwọn ọmọ ogun sọ wípé wòlíì kan bẹ ní orí àpáta, wípé kan lọ pè wá. Àwọn tí wọ́n fẹ́ lọ pé Olúwa lọ́wọ́ ń gba ẹ̀gbẹ́ ẹ̀ kọjá torí wọn ò gbàgbọ́ wípé òun ni wòlíì tí wọ́n ń sọ.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ sà, torí wọn ò lè kó wòlíì 10 jọ kí wọ́n fi sáàrin wọn kí wọ́n gbà pé wòlíì nìyí. Gbogbo aṣọ ọrùn ẹ̀ ló ń pọ́n, kò jọ tèèyàn. Nígbà tó máa di ẹlẹ́ẹ̀kẹta, bàbá yìí ní ẹni tí wọ́n ń gba ẹ̀gbẹ́ ẹ̀ kọjá tí wọ́n lọ pè wá. Ibi tí ògo bàbá yìí kọ́kọ́ ń fara hàn nìyẹn sà.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ wá rí ohun kejì tí mo fẹ́ sọ̀rọ̀ lé nípa àwọn àtìyàwó wọn?
Mo sì ń bọ̀ nbẹ́, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà.
Ok.
Gbogbo gbà tẹ̀ ń sọ yìí, bàbá wòlíì Olúwa ló tí ì níyàwó.
Wọn àti ìníyàwó. Tán bá tiẹ̀ sí jọjọ wà ń gbà yẹn, bóyá girlfriend, wọn àti ìníyàwó.
Wọn ì tí ì níyàwó.
Torí obìnrin tá lòun fẹ́ fẹ́rù wọn gan-an, àkọ́kọ́ rò díẹ̀ tó bá rí wọn nígbà yẹn.
Ẹ já wa máa mú kọ̀ọ̀kan torí pé lálẹ́ yìí mo fẹ́ tú àṣírí Rótìmí dáadáa kí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń tẹ̀lé ká lè mọ̀ yìí pé ó kó ọ̀run àpáàdì ló ń kó àwọn lọ.
Wọ́n lè mọ òtítọ́.
Ó sọ ń gbà kan, ó ní bàbá wòlíì Olúalọ́ wọ́n ti fẹ́ nìkan rí tán ti fúnyàn lóyún lórí òkè rí, ẹ̀yìn sì wà ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, ṣé ẹ rí nínú ohun tó sọ yẹn, àwọn nǹkan kan wà téèyàn bá ti ń sọ̀rọ̀ jù nínú ọ̀rọ̀ ẹ̀ náà ló ti máa kó bára ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹni kó kí gbogbo àwọn ọmọ Nàìjíríà sọ pé kó lọ mú fámílì àwọn ẹni tí bàbá kọ́kọ́ fẹ́ jáde.
Tó ló sọ pé ó ní ẹni tó fẹ́ gbà yẹn náà gbẹ́kú ní nǹkan kan.
Ṣé ẹ rí gbogbo Ṣé ẹ rí gbogbo ìgbà tá à ń sọ yìí? Ah, kábíyèsí, Ọlọ́run mọ̀ tóbi púpọ̀, Ọlọ́run mọ̀ ní sùúrù o. Tó bá jẹ́ pé báwa èèyàn ṣe ń bínú lọ́lọ́run ṣe ń bínú ni. Ṣé ẹ rí ọ̀rọ̀ tá à ń fà sọ́tún sósì yìí, ìdájọ́ ti wà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbà tá à ń sọ yìí, tó bá jẹ́ pé bàbá kàn jẹ́ni tó pọ̀ ní sóbìnrin lóòótọ́, wàláì tàláì, obìnrin wo ló tiẹ̀ fẹ́ dúró fún wọn gan?
Ẹni tí ò dáa tó wà kísà.
Irun orí wọn, irun orí bàbá ń gbà yẹn sà, tán bá fọwọ́ mu tán fàájù ajá. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Torí tí ì bá ṣe ẹni tó jẹ́ fámìlì wọn àbí àwa tá à ń ta nǹkan fún wọn tá a ti mọ̀ wípé ẹni yìí kì í ṣe wèrè. Bẹ́ẹ̀ ni sà, pé ẹni yìí kì í ṣe wèrè. Ṣùgbọ́n tó bá jẹ́ àlejò tó bá ṣàdédé yọ sí lójijì,
wàá sáwọ́ gbó ni.
Àfẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run tọ́lọ́run fún ní ìsípayá lámọ̀ wípé wòlíì rè.
Wòlíì ni.
So gbogbo ìgbà yẹn, ṣé sẹ́ni tó tiẹ̀ jẹ́ pé kò lórí ọ̀fẹ́ gan láti ṣàìdé wọnú auditorium àbí nǹkan kan kó tó di pọ́tọ̀ ń gbé sọ́wọ́ sókè láwá fún yàn lóyún, bó ló ti rẹ́ni tó fún lóyún?
Torí èmi náà máa ń sọ, èmi náà ń sọ láṣálẹ̀ yìí fún Rótìmí Daniel pé àwọn ìdílé tí ẹ sọ pé bàbá wòlíì Sáàmù Olúwa lọ fún lóyún tó fẹ́ àkọ́kọ́, èmi náà ń sọ tó bá pẹ́ lóòótọ́ ni, ó ṣàyẹ̀ká láwọn fámìlì ẹ̀ tí ó jáde.
Ẹ kó ẹni kó provide wọn.
Ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Ṣé ẹ rí Rótìmí Daniel, ẹ kẹ́ sáré yí àbàrà lọ́dọ̀ ẹ̀ díẹ̀ náà kẹ́ tó béèrè question mi. Ṣé ẹ rí Rótìmí Daniel, ẹ sọ ẹni tó jẹ́ fún yín.
Ènìyàn kan tí wọ́n gbé kalẹ̀, iṣẹ́ tí wọ́n dìídì gbé fún láti ìjọba òkùnkùn ni. Ṣé ẹ wá rí gbogbo àwọn tó kóra wọn jọ sọ́dọ̀ rẹ̀ tó jẹ́ àwọn obìnrin, ìyẹn ni àwọn tí a rán láti bà iṣẹ́ ìránṣẹ́ jẹ́, láti já iṣẹ́ ìránṣẹ́ kulẹ̀, láti faṣọ iṣẹ́ ìránṣẹ́ ya. So iṣẹ́ tó dìídì gbà láti ìjọba òkùnkùn ni. Òun lẹ̀ ṣe rí wípé kì í like kéèyàn kan tákù òun. Wọ́n bá tákù ẹ̀, inú máa ń bí gán, inú máa ń bí.
Kò like ẹ̀. Èpè ní.
Torí wípé iṣẹ́ tí wọ́n gbé fún, tó gbé fún láti ìjọba Sátánì ni. So gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ sọ́dọ̀ ẹ̀, àwọn tí a ti ṣètò ni. Àwọn kọ̀ọ̀kan tí wọn ò wá lóye, tí wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ni wọ́n ń darapọ̀ mọ́ wọn. Àwọn tí wọ́n ti ṣètò láti ìjọba òkùnkùn ní Rótìmí. So iṣẹ́ tó dìídì gbà nìyẹn.
Ó dáa.
So àárín yẹn jẹ́ bó ṣe jẹ́ sà.
Ǹjẹ́ láǹfààní àti rí ìyàwó bàbá Sam Olúwalọ́rí kíyàwó wọn tó travel?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ lè sọ ń pa Kí lẹ lè sọ ń pa Ìyábọ̀?
Bẹ́ẹ̀ni, mo rí wọn. Ṣe rí ohun tí mo lè sọ, màá kàn sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ torí kí lájẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Nígbà tí mo fẹ́ go deep nínú ọ̀rọ̀ yẹn, Ọlọ́run lòun máa yanjú ọ̀rọ̀ yẹn fúnra ẹ̀. Ó lóun kò fẹ́ kí ó lóun mọ̀ mọ̀ gba Rótìmí láàyè láti tákù bàbá ni. Ó lóun fẹ́ kán mọ̀ wípé àkókò yìí kì í ṣe àkókò ìsinmi o, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run lóun fi ta bàbá jí nínú ẹ̀mí ni. So ohun tí màá sọ nípa Sister Yẹmisí, èèyàn kì í wà kó má ní tiẹ̀ sà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò sí béèyàn ti fẹ́ dáa tó, wàá kò síbì kan. Ṣé wá rí gbogbo àwọn tí wọ́n ń jáde lọ́run láì tó ń pariwo ẹ kọ́ lọ́mọ jẹ́ ọmọ wa sọkọ fẹ́, ó ṣe gbàdúrà náà kọ́ lọ́mọ jẹ́ kí ọmọ rẹ síyàwó fẹ́.
Ah, ọ̀rọ̀ yẹn deep, ọ̀rọ̀ yẹn deep.
Àdúrà tó lágbára ni sà. Bí ènìyàn bá ṣe ẹsẹ̀ gbé ẹ sà, ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ bá gbọ́ díẹ̀ ní ìtàn Babalọ́lá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wo ohun tí ìyàwó bàbá fojú bàbá rí.
Ohun tá a gbọ́ ni pé lójú àlá ganan ti gba ọ̀pá CAC sọ̀lù lọ́wọ́ bàbá.
Ẹ jẹ́ ká wo ohun tí ìyàwó fojú bàbá rí. Ṣé ẹ rí ìdojúkọ tí Olúwa ló ń rí yìí, ó fi àmì hàn wípé yes, àwọn tí Jésù rán níṣẹ́ gangan nìyí, àwọn tí wọ́n tẹ̀lé gangan nìyí. Bí ò bá rí ìdojúkọ ẹ̀dá tó fẹ́ fi jọ.
Jésù gan rí dojúkọ tiẹ̀.
Bẹ́ẹ̀, kò sẹ́ni tó fẹ́ fi jọ. So kí tí màá sọ nípa ẹ̀jẹ̀ padà sí ìbéèrè tẹ́ ẹ béèrè. Sister Yẹmisí jẹ́yàn tó gbóná, tó gbóná, tó gbóná gan-an. Bí ìkan lára àwọn family wọn àbí àbúrò wọn bá ń gbọ́ program yìí ní àṣálẹ́ yìí, wọ́n bá máa sọtọ lọ́rùn tó lọ ní tí mo sọ yìí, wọ́n á mọ̀ wípé tòótọ́ ni. Ìgbà tán bí first born wọn, ó tó di pé wọ́n lọ kọ́lé fún wọn sí Adó. Gbogbo ìgbà yẹn mo ti mọ̀ wọn. Lẹ́yìn tí wọ́n kọ́lé Adó ni wọ́n kọ́ church Àkúrẹ́. So gbogbo ìgbà yẹn, Adó nìyàwó wọn wà. Àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ wípé bàbá máa ń lọ, ó máa ń bọ̀ ni, òótọ́ ni. Bàbá máa ń lọ, wọ́n máa ń lọ, wọ́n máa ń dé sílẹ̀ yẹn. Ìgbà míì wọ́n á lo ọ̀sẹ̀ kan, ìgbà míì ó lè jẹ́ ọjọ́ 3, ìgbà míì ó lè jẹ́ bí ọ̀sẹ̀ 2. Ṣùgbọ́n ìgbà tán lo ọ̀sẹ̀ 2 ò wọ́pọ̀ rárá nítorí program. Ṣé ẹ rí ní gbogbo ìgbà tí Ọlọ́run ti gbé ọwọ́ bàbá sókè yìí, kódà tẹ́ ẹ bá wo picture bàbá ń gbà yẹn, tẹ́ ẹ bá sì wo face wọn, ẹ sì máa sọ pé ṣé ẹni náà dẹ̀ lówó báyìí?
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Torí gbogbo ìgbà tọ́kàn ẹ̀sẹ̀ fẹ́ máa balẹ̀ yìí, ìgbà tọ́kàn ẹ̀sẹ̀ fẹ́ máa balẹ̀ lógún tó dìde yìí, tó jẹ́ àmì láti jẹ́ kó mọ̀ wípé àkókò ìsinmi ò tí ì dé o. So Sister Yẹmisí jẹ́yàn tó gbóná gan. Bàbá dẹ̀ nìyí, ìwọ̀nba ni bàbá fẹ́ràn wàhálà mọ́. Tó bá ti ń di wípé ọ̀rọ̀ ti fẹ́ máa lágbára jù, bàbá lè ó lè kúrò lọ́dọ̀ ẹ̀, ó kàn jáde kúrò lọ́dọ̀ ẹ̀. Ẹ understand?
Ó yé mi.
Tó tí bàbá bá ti sọ ẹyọ kan, òun lè sọ mẹ́ta. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé bàbá náà máa protect iṣẹ́ tó ń gbé dání, kọ́ mọ̀ pé ṣé ìránṣẹ́ Ọlọ́run ló ń ṣe báyìí?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣé ìránṣẹ́ Ọlọ́run ló ń hùwà báyìí? Ṣé ìránṣẹ́ Ọlọ́run ló ń ṣe nǹkan kan báyìí? Ọ̀rọ̀ mi yé sà.
Ó yé mi sà.
So ìyá ní ìwà tiẹ̀ lọ́wọ́ tó jẹ́ wípé nínú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń sọ̀rọ̀ yìí, ṣàṣà nínú wọn ló lè gbà. Now, nínú gbogbo bó ti ṣe ń sọ̀rọ̀ báyìí, àgbọ́ èèyàn kan nínú àwọn ìdílé Sister Yẹmisí lè jáde tó sọ pé bàbá lu Sister Yẹmisí, pé ó na Sister Yẹmisí rí.
Àgbọ̀rí.
Àìmọye nínú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ìyàwó wọn ò tí ì wá, wọn ò tí ì wù tí Sister Yẹmisí wù sójú alọ́ tó jẹ́ pé àlùfẹ́ ẹ̀ pa ni.
Kì í kàn tiẹ̀ ṣe, kì í ṣèránṣẹ́ Ọlọ́run nìkan, irú Rótìmí Daniel náà ṣèbóbìnrin òbó náà gbé.
Ẹ̀hẹ́n. Ah, gbogbo bẹ̀yẹn láti ẹ̀sìn ń bọ̀, gbogbo torí àṣírí òun náà ti ń tú díẹ̀ díẹ̀ báyìí. Sọ̀rọ̀ mi yẹn sà.
Ó yé mi sà.
So kò sẹ́ni tó lè fìdí ẹ̀ múlẹ̀, wọ́n kàn já ẹ wọ́n wẹ́, kò sẹ́ni tó lè fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo ìgbà tóun àti bàbá wà ó, bàbá tẹ̀ gbọ́wọ́ sókè láti nà rí.
Ibẹ̀ yẹn ni ẹ̀yin ọmọ Ọlọ́run, ibẹ̀ yẹn mo ti fẹ́ kẹ́ ẹ máa ṣàkíyèsí àwọn kankan. So tó bá ti di pé ọ̀rọ̀ ti fẹ́ mọ ọ̀rọ̀ ìyá ti fẹ́ mọ bí bàbá nínú, bàbá dìde.
Wàá lọ, wàá kọ́ lọ sórí òkè.
Bàbá lọ sórí òkè. Kódà ó lè jẹ́ nínú ọ̀sẹ̀ tí bàbá ti pinnu wípé bóyá ọ̀sẹ̀ kan màá lò ń bí, tó bá sọjọ́ kẹta náà ló fi inú bí bàbá. Èyí tí bàbá fi si ọ̀rọ̀ sọ lójú àwọn tó lójú lótorí ọmọ àwọn boys pọ̀ lọ́dọ̀ bàbá gan gidi.
Bàbá lọ nìyẹn.
Àwọn boys pọ̀ lọ́dọ̀ wọn. So èyí tí ọ̀rọ̀ yẹn á fi di nǹkan míì, tá a fi di wípé àwọn tó jẹ́ àtẹ̀lé bàbá wọn á fi máa sọ wípé ẹ mọ̀ wípé wọ́n ní ẹṣin tíwájú ni tẹ̀yìn máa ń wò ó sáré. Bàbá yá dára ṣe kí ni, ajáde kúrò ńbẹ̀. Sọ̀rọ̀ mi yẹn sà?
Ó yé mi sà.
Bàbá ò tí ì gbádùn ara ẹ̀ tó báwọn ẹbí Sister Yẹmisí ṣe gbádùn bàbá tó. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín ní àṣálẹ́ yìí. Òótọ́ ọ̀rọ̀. Mo rántí ìgbà tí mo lọ ṣe iṣẹ́ bricklayer ní tẹ̀lé brọ́dà mi lọ sí Àkúrẹ́, ní church wọn lákúrẹ́, tí bàbá wa ń gbà yẹn. At least Ọlọ́run ti ń gbé ọwọ́ bàbá sókè Nígbà yẹn díẹ̀díẹ̀.
nígbà yẹn.
Kì í wá ṣe pé bàbá jẹ́ni tó lówó kan gbì sí àkáǹtì ní gbogbo ìgbà yẹn, ṣùgbọ́n tí bàbá bá sọ pé mo fẹ́ ṣe nǹkan báyìí, ní tó bá ti mú kí àwọn tí Ọlọ́run ti gba ọwọ́ bàbá gbé sókè, tí wọ́n bá ti gbọ́, wọ́n á ṣe nǹkan yẹn fún bàbá. So gbogbo ìgbà yẹn sà, gbogbo àwọn tó ń pè é alọ́kì ìmúyàwó ẹ̀ jáde kíní kan kìíní, gbogbo ìgbà yẹn bàbá àti ìyàwó máa ń jáde. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi sà.
Ṣùgbọ́n Bíbélì gan sọ, ó ní tó bá ṣe ojú ọ̀tún ẹ ló fẹ́ mú kó o kùnà ìjọba ọ̀run, tètè yá ṣe kíni, yọ ọ́ kúrò.
Kúrò.
Ní tí bàbá ṣe yìí, kì í ṣe gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ló lè ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní tá a gbé bí ẹni tó ń sọ̀rọ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ló sọ. So ní tí Rótìmí tí tọpọlọ ẹ̀ fi kú, ibi tọpọlọ ẹ̀ kú sí ni wípé ọ̀rọ̀ ọkọ àtìyàwó náà, nǹkan kan ti so wọ́n, so àwọn méjèèjì pọ̀. Gbogbo àwọn tá à ń dá sọ̀rọ̀ wọn lé ní báyìí, ó lè dọ̀là kan, kí ló kàn wá?
Bẹ́ẹ̀ ni, kẹ́ tó parí ẹ̀.
Abẹ́ ẹ̀ mọ̀ sà.
Ó ṣeé ṣe bẹ́ẹ̀.
Nǹkan tó ti so wọ́n pọ̀, yín tó dẹ̀ so wọ́n pọ̀ yẹn, Ọlọ́run ò ní tó bàjẹ́, òun làwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Báwọn ọmọ yẹn bá lọ́jọ́ ẹ̀yẹ lónìí tán dẹ̀ mọ́ lọ́jọ́ ẹ̀yẹ lágbára Ọlọ́run, bàbá àjòkó, ìyá àjòkó.
Lágbára Ọlọ́run.
Ṣé gbogbo àwa tá à ń dá sí wọn tá a fẹ́ lọ gbá òjòkó gẹ́gẹ́ bàbá àti ìyá ni?
Kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Rárá, kò ṣeé ṣe. So inú mi dùn pé bẹ́ẹ̀ ṣe dá sí ọ̀rọ̀ àwọn méjèèjì pẹ̀lú làákàyè, torí in fact, ọgbọ́n tọ́lọ́run fún yín kò ní kú mọ́ yín lórí sà.
Àmín Jésù Kristi.
Because ṣẹ́rí sister kan, wọ́n ṣe program kan, Àdàbà TV ló post program yẹn, tí mummy yẹn náà travel lọ sí France.
Màrín, bẹ́ẹ̀ ni.
Woman yẹn, ó jẹ́ èèyàn tọ́lọ́run fún lọ́pọlọ, tọ́lọ́run fún ní làákàyè. Ṣùgbọ́n láà wípé ènìyàn kì í kù kó mọ̀ kù síbì kan, ó sì wà lára tàwọn náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi.
Torí gbogbo àwọn ọ̀rọ̀ woman yẹn, ó fi wọ̀n wípé ẹnì yìí kàwé.
Bẹ́ẹ̀ni, ó yàtọ̀ sí àwọn.
Ó lè fẹ́ rí kí woman ẹ̀hẹ́n. Ṣùgbọ́n anything tó bá ti lè dán online, ó ti ní kí gbogbo àgbáyé kan ṣe kí ni, kan dá sí nìyẹn.
Kán Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
So ó dẹ̀ lè expect wípé tán máa dá sí wípé ẹ̀yìn ilé kí gbogbo èèyàn máa gbè sí, it's not possible.
Possible, bẹ́ẹ̀ni.
So inú wa máa ń bí ẹ tó bá ti rí èèyàn tó sọ pé ọ̀rọ̀ rí báyìí o, the next thing ní èpè.
Èpè ní o.
Ní tó ṣe tíyàwó yẹn fi kúrò lọ́dọ̀ ẹ̀, bí ìrìnàjò wọn ṣe rí, fóun náà jáde kó wá sọ.
Àbí? Tó fi jẹ́ Tó fi jẹ́ pọ̀dọ̀ ẹ̀ lọ́mọ wà.
Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ṣé ẹ wá rí ihun tí mo tún fẹ́ fi kún gbogbo bó ṣe máa ń sọ pé òun níṣẹ́ lọ́wọ́? You cannot have a job, you cannot have a busy and good job kó mọ sùn sí online.
Ẹni tí ò níṣẹ́.
Sọ̀rọ̀ mi yẹn, kó mọ sùn sí online. So gbogbo bó ṣe sọ pé òun ò gbowó, òun ò ṣe kinní, gbogbo báwọn èèyàn ṣe péèjì tó fi ń tọrọ owó yàtọ̀ sí péèjì tó ń lò yìí náà.
Bẹ́ẹ̀ni, ó yàtọ̀ sí mi mẹ́pẹ́ yìí náà ti mọ̀.
Péèjì tó fi ń tọrọ owó, ó yàtọ̀ sí péèjì tó ń lò yìí.
Bẹ́ẹ̀ni.
So ihun tí mo tún fẹ́ fi kún sà, àwọn èèyàn kan sọ wípé àwọn ìbájáde sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀rù ẹ̀ ń bà wọ́n. Rotimi is nothing.
Is nobody, nobody.
Ìlànà tó wà yìí sà, kó lọ sókè ìmẹ̀sí, kó lọ béèrè àwọn ọmọ ilé ọba alá. Ìlànà tó wà yìí, àwa ti gbàbẹ̀ kọjá, tó jẹ́ wípé gbogbo ohun tó ń rò pé òun gbójúlé yìí, tested and confirmed làwa máa ń ṣe kó tó di wípé Ọlọ́run gba ọkàn wa sà. So you don't have to be fear Rotimi is nothing. Ẹ wo program tó ṣe níjẹ́rin, bóyá godfather ẹ̀ ló fún ní àyájọ́ tó máa ń pè lórí online. Òun pè gan, òun skip, òun tún kọ́ sínú ìwé, òun tún wọnú ìwé kó tó pè ọ̀rọ̀. Yes, ó tọrọ mọ́ bá yín sọ̀tà.
Bẹ́ẹ̀ni, mi náà wò.
Òun wọnú ìwé kó tó pè ọ̀rọ̀ jáde. So òun gan fúnra ẹ̀ gan, pẹ̀lú ọkàn rẹ̀ ti ń dẹ́rù bà, ṣùgbọ́n nítorí pé iṣẹ́ tó gbà àtàwọn tí wọ́n tì lẹ́yìn tí wọ́n ń tàn ló ń fi lọ́kàn balẹ̀. So tó bá ní question mi tẹ́fẹ́ béèrè sà.
Ọ̀dà, ẹ jẹ́ kí n sáré bọ́ sínú ètò gangan.
Ẹ já máa wètò lọ.
Okay.
Tó bá tún yá, màá tún pè yín, màá tún pè yín.
Ó dà sir, kò sí wàhálà.
Màá tún pè yín. Ẹ já máa bẹ́tò lọ.
Ó dà sir.
God bless you, God bless you. Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn tẹ́ náà àǹfààní àti máa wò mí, mo sọ pé the secret behind Rotimi Foundation, òun gangan ti fẹnu ara ẹ̀ sọ. Mo lè fẹ́ kẹ́yìn tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì ò gbọ́ lẹ́nìí. Ṣé àmọ́ pé ó ti pẹ́ tí mo ti ń sọ pé Rotimi Daniel antichrist ni? Ṣé àmọ́ pé ó pẹ́ tí mo ti ń sọ bẹ́ẹ̀? Tí n bá dẹ̀ ń sọ̀rọ̀ fún yín, ẹ débẹ̀ kẹ́ confirm ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo ti ń sọ fún yín ó ti pẹ́ pé ẹ̀mí tó wà ní Rotimi, ẹ̀mí antichrist tí àwọn tí Jésù yóò yé wa pé yóò ṣẹlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí antichrist tí Jésù yóò yé wa pé yóò ṣẹlẹ̀ olówó àánú Rotimi Daniel pẹ̀lú àwọn tí wọ́n pera wọn ní Fàájà Movement. Ẹ̀mí yẹn ló wà nú ẹ̀. Ó ti pẹ́ tí mo ti ń sọ̀rọ̀ fún yín, tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ sì gbà mí gbọ́. Bàbá mi wòlíì Àró, mo kí yẹn káàbọ̀ sórí ètò yìí. Ẹ Pásítọ̀ Kọ́láwọlé Tèmítọ́pẹ́, God bless you. Gbádébọ̀ Ṣínà, God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ bá mi share ẹ̀. Ẹ wáyé kí n sọ díẹ̀ fún yín lẹ́nìí. Ẹ wàá gbọ́rọ̀ mi gbọ́ lẹ́nìí pé lóòótọ́ lóòótọ́, ẹ̀mí tó wà ní Rótìmí, ẹ̀mí antichrist ni. Now, ẹ wàá gbọ́ báyìí, ẹ gbọ́ nǹkan tó sọ pé òun fẹ́ preach, tó ń preach fún yín. Ẹ gbọ́ báyìí lápá bíi.
To do anything or pay anything before he blesses me.
Ẹ máa gbọ́ o.
Tó bá yẹ pé blessing náà mò ń wá. However, tí n bá jí láàárọ̀, I drink water for health.
Ẹ máa gbọ́ o. Mo ń bọ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa ni o, kẹ́ ẹ lè mọ ohun tí mò ń sọ pé tí n bá pè yẹn, tí n bá nìyẹn ṣe báyìí, bẹ́ẹ̀ làwa ṣe máa confirm ẹ̀. Ẹ̀mí antichrist tó wà ní Rótìmí, ẹ gbọ́ báyìí.
I'm telling you.
Ẹ máa gbọ́.
Lè ṣe rí tí mo wá develop the level wípé mi ìmàdúrà àgbàmọ̀, torí wípé n tí mo fẹ́ béèrè lọ́wọ́ Elédùà yẹn, tí n bá lè dìde láàárọ̀ pé mò ń lọ bí iṣẹ́, kì í ṣe pé fún ẹnu ara mi nìkan, ṣùgbọ́n kí ìyá mi lè jẹun gidi, kó jẹun ọmọ, àwọn ẹ̀gbọ́n àtàbúrò, kí gbogbo àwà pa.
Ṣé ń gbọ́ o? Ẹ máa gbọ́. Ẹ ní sùúrù. Rótìmí Daniel fẹ́ kí ìyá tiẹ̀ jóúnjẹ ọmọ ẹ̀, ó sì jókòó, òun gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Back to sender. Ìwọ tó fẹ́ kí ìyá tiẹ̀ jóúnjẹ ọmọ, ó sì jókòó síbì kan, òun fi ojoojúmọ́ gbé àwọn tó ti ganu ṣe Olúwa bọ́. Má gbàgbé pé ìyá kan ló bí àwọn náà. Náà kí n tó wá play ẹ̀ débẹ̀, ok, ẹ jẹ́ n play ẹ̀ tán náà, ẹ jẹ́ n play ẹ̀ tán.
Ọ̀rẹ́ ara ojúlùmọ̀ ìwọ̀nba ilé tí mò ń ṣe sí society kí n lè ṣe, how much more that Elédùmarè tó dá ayé àtọ̀run, tó mọ ọ̀la láti àná ni màmá wa sọ fún wípé sórí ẹ ò pé ni jẹjẹ ò mọ tó yẹ kó o ṣe ni.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Bí àdúrà wa ṣe rí, àwọn àdúrà wèrè tá à ń gbà lọ́dọ̀ ní camp àwọn aṣièrè wọ̀nyí, gbogbo wọn pátá.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ báyìí? Ṣe àti gbọ́ báyìí? Ó ní camp àwọn aṣèrè. Ẹ ti rí i pé Rótìmí Daniel yìí, ta ló ṣe é ṣe ó kíní kankan wà nú ẹ̀dí àkìmí. Mi ò mọ̀rọ̀ òdì sọ sí yàn, torí tí n bá sọ bẹ́ẹ̀ ni ó ṣe rí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè wẹ́. Bó wáyé pé tí Rótìmí Daniel ṣe ń ṣépè ni mo ṣe gbé, ni mo ṣe sọ jáde bẹ́ẹ̀, mo fi Ọlọ́run tó pè mí búra, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Eléyìí kọjá pé yẹn ń wẹ̀ lórí ta, ó kọjá ẹ̀kọ́ bára wọn mu. Ẹ máa gbọ́ o, n fẹ́ kẹ́ gbọ́ débẹ̀ ni o. Ẹ wà á rí purpose ẹ̀ tó fi jáde báyìí.
Àwọn àdúrà wa tá à ń gbà, ohun ìríra ni níwájú Elédùmarè. It is either you accept it or you leave it. Wá, ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi, fún ìfọ̀kànbalẹ̀ fún ayé ẹ̀, ó ṣe wá bá mi dán Elédùmarè yẹn wò.
Ẹ wá máa gbọ́ o. Ṣé ń gbọ́? Ẹ ti rí purpose báyìí.
Tó fi ń gbàdúrà rádaràda káàkiri, tó fi ń gbá ojú Ọlọ́run, tó fi ń sọ̀rọ̀ òdì sọ́nà wípé.
Mo lérò pé ti gbọ́. Ee, ẹ̀yin tí ẹ̀ ń pè mí, ẹ ní sùúrù, ẹ sì máa pè, ẹ sì máa pè. Ẹ rí i pé òun náà fẹ́ kó àwọn èèyàn tiẹ̀ wá sínú ìjọba ẹ̀, kó òun náà lè padà wá ní ohun tó ń pè ní camp ìyẹn, fàájà camp, tí wọ́n jẹ́ pé wọ́n á jọ kóra wọn jọ. At the end of the day náà, ohun táwọn máa ṣe ń bẹ̀, ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí n tún play díẹ̀ sí wa, network yẹn ni o. Ní gbólóhùn kan, ẹ rí i pé òun náà ń polongo iṣẹ́ tó náà gbé lọ́wọ́. Ẹ rí pé ó ń polongo nǹkan tó gbé lọ́wọ́, ó polongo ẹni tó ránṣẹ́, ìyẹn èṣù tó jẹ́ bàbá ẹ̀, olóńpolongo fẹ́yìn yẹn yẹn o. Ìwọ tó wá jẹ́ Kìrìsìtẹ́nì, tó jọ́mọ ẹ̀yìn Jésù Kristi lóòótọ́ lóòótọ́, tó dó sínú ìgbàgbọ́, kí ni ó lè ọkọ̀ mbẹ́ náà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pè sórí program Rotimi Daniel, ohun tó máa sábà ń sọ ni pé ẹ pásítọ̀ kan gbowó lọ́wọ́ àwọn, ó ṣe gbá òṣàwó. Jẹ́ n sọ fún ẹ lẹ́nìí, màá rán ẹ padà sínú Báíbù tó ń kà. Wòlíì kan wà nínú Báíbù tó lọ bá obìnrin opó yẹn nílé, obìnrin opó àtọmọ kan.
Ó débẹ̀, ó ní kí obìnrin opó yẹn fún òun lóúnjẹ, kó fún òun lómi àtóúnjẹ. Ṣe é rántí ohun tí obìnrin opó yẹn sọ? Ó sọ wípé ìyẹ̀fun díẹ̀ tó kù ńlẹ̀ yìí, ó lo ohun àtọmọ òun ó jẹ káwọn ó sì kú. Ṣùgbọ́n wòlíì yẹn sọ fún wípé kọ́kọ́ ṣe tèmi ná. Ok, obìnrin opó yẹn sì gbé yẹ̀fun yẹn jáde, ó prepare, ó dẹ̀ gbé fún wòlíì yẹn. Ah, wòlíì wá sọ fún yín pé ó ṣe léyìí tán, ó ní kó lọ kó ogun tó wà nínú ilé ẹ̀ tó jẹ́ ìkòkò jáde wá. Wòlíì sì gbàdúrà, ó wojú Ọlọ́run, ó sì gbàdúrà, gbogbo kòkò yẹn sì kún fún ìyẹ̀fun. Tí wòlíì kan tá a bá fi sí ọlọ́kàn wípé ṣiṣẹ́ fọlúwa, ó ṣe fún wòlíì, ó ṣe fún Olúwa ni. Ó ṣe fún wòlíì o. Èmi ti rí èèyàn tó jẹ́ pé ẹ̀yà fi ọ̀rọ̀ bàbá Adébóyè ṣe sample. Kí bàbá Adébóyè tó jẹ́ pásítọ̀, ká tó jẹ́ general overseer Rìdíìmù lẹ́nìí, ẹ má gbà pé bàbá Akíndayọ̀mí ló dá Rìdíìmù ńlẹ̀, látọwọ́ wọn gbé Rìdíìmù jáde. Bàbá Adébóyè fi gbogbo ohun tí wọ́n ní ṣiṣẹ́ fún Olúwa nígbà tí bàbá Akíndayọ̀mí wà láyé. Ẹ wá gbóhùn tọ́lọ́run wá fi sán fún wọn lẹ́nìí. Kí ló dé tí wọn náà finú kan sí ọrẹ fọlọ́run? Rótìmí Daniel tó ń pariwo tó fẹ́ kó yín ṣìnà kó nu ìgbàgbọ́ yìí, òun náà ń gba owó. Wòlíì kì í ní ọlá nílùú ẹ̀. Wòlíì ní ọlá nílùú ẹ̀. Iṣẹ́ àti ohun tí Rótìmí fẹ́ ṣe ò ní wípé láti mú ẹ̀yin ọmọ Kristi, ẹ̀yin tẹ́ ẹ ti gbàgbọ́, kúrò nílànà rẹ̀ bọ́ sínú ìlànà míì tó ń fẹ́ wá. Ẹ má gbàgbé tí àwọn ìjọ kan ṣe bẹ̀rẹ̀ rèé o, táwọn ìjọ kan ṣe bẹ̀rẹ̀ léyìí. Oríṣiríṣi ìjọ láyé lẹ́nìí. A rí Church of Satan tó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. A rí ọ̀pọ̀lọpọ̀ bodies tó jẹ́ pé tí wọ́n ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí. Kí ló wá dé tí wò wá dúnú ẹni tó gbàgbọ́ gangan? Tó o bá ṣe fọlúwo, ṣe fúnra rẹ. Kò sí wòlíì láyé yìí. Bàbá wòlíì Ẹ̀sìnkáyà, wọ́n ti pay price wájú Ọlọ́run láìmọye ìgbà. Kẹ́mi náà tó máa ṣẹ́ tí mò ń ṣe yìí, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi dáadáa, tẹ́ bá mọ̀ tán pè ní orí òkè Ìdó Àjìnàre lẹ́kìtì, kẹ́ ẹ tó díẹ̀ fa láàyè. Orí òkè yẹn ní ejò ìlà ejò ńlá ti bọ́lé Babalọ́lá lórí tó sì gbẹ lójú ẹsẹ̀. Orí òkè yẹn ní kìnìún mẹ́ta ti jáde sí Babalọ́lá tó sì wọlé láàyè. Àwa náà débẹ̀ lọ gbàdúrà. Ẹni tó ṣe step sí orí òkè rè, orí òkè Ìdó Àjìnàre tí mò ń sọ yìí, obìnrin yẹn ti ń wá ọmọ for 16 years tí ò bímọ ilé ọkọ ẹ̀. Ṣùgbọ́n gbà tó wá sórí òkè, bàbá wòlíì orí òkè gbà yẹn sọ fún yín pé Olúwa wí pé só lè fi ara di àwọn ènìyàn tí wọ́n ṣe ń gun òkè yìí. Ó lóun lè ṣe. Wọ́n ní kó ṣe step sí gbogbo bẹ̀ yẹn. Tó ẹ̀yin tẹ́ bá lọ bẹ̀ ńgbà tí mò ń sọ yìí, a máa ń fi àyà pọ́n gun òkè ni. Fẹ́yìn tẹ́ bá débẹ̀ rí, tó bá pẹ́ débẹ̀ tí mò ń sọ yìí rí, ẹ bá ń comment under comment section. A máa ń fi àyà pọ́n gun òkè Ìdó Àjìnàrè ńgbà yẹn ni. Ṣùgbọ́n ńgbà tóbìnrin yìí tó ṣe àwọn step síbẹ̀, ǹjẹ́ mọ̀ ẹ́ pé ńgbà tó parí step yẹn, kò mú oṣù yẹn jẹ ṣá, Ọlọ́run dá lóhùn, Ọlọ́run á fún ní ìbejì. Torí ohun tó ṣe fún Olúwa, Ọlọ́run sì san fún un padà. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ pásítọ̀ ń gbowó lọ́wọ́ yín, pásítọ̀ ń ṣègbá, pásítọ̀ ń ṣàwo. Tó bá dá wòlíì ẹ̀ mọ̀, tó bá mọ wòlíì ẹ̀ lò, yes, ẹnìkan nílò tọ́ ni, bẹ́ẹ̀ ni, yes, it's true. Ibi táwa dé rí ni orí òkè kan wà ní Ẹ̀fọ́nláyè, wọ́n ń pè ní Kọ́ngọ́tà. Bàbá wòlíì Kẹ́hìndé Ọ̀la lónìí. Fẹ́yìn tẹ́ ẹ bá mọ ibi tí mò ń sọ yìí, Kọ́ngọ́tà náà ń pè é lẹ́fọ̀nláyè. Bàbá wòlíì Kẹ́hìndé Ọ̀la tó máa ń wọ níkà, àwọn náà ní. Ìgbà tí bàbá yìí fẹ́ kọ́ bẹ̀ láti ìsàlẹ̀ torí òkè yẹn ṣe ga tó, olóòtú forí ru blọ́ọ̀kù àti sìmẹ́ǹtì lọ sórí òkè. Bàbá yẹn ṣe 80 years ẹjọ́ mẹ́ta yìí, Ta ló mọ̀ bí yá o tí bàbá yẹn ṣe ń gbà yẹn lọ́lọ́run fi fún ẹ ní ẹ̀mí gígùn? Di tí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, bàbá Kẹ́hìndé at 80 years, bàbá ò lo gíláàsì, bàbá ò yé gbàwẹ̀, bàbá ń drive fúnra wọn, wọ́n sì rí iná kétékété. Ohun tí wọn náà bá ní ni wàá fi rẹ̀ mí ẹ̀ padà. Má wàá jẹ́ kí Rótìmí Daniel wọ́n máa tàn yín jẹ, kó gba tó dáa lọ́wọ́ yín, kó máa gbé ní tí ò dá lẹ́yìn lọ́wọ́. Gbogbo tó sọ pátágbà bàbá wòlíì Olúwa lọ, 100% rán gbogbo ẹ̀. Àwọn ibi táwọn dé ilé lẹ́yìn táwa náà ti lọ gbàdúrà ń bẹ̀ rí ká tó wá bọ́ sẹ́nu iṣẹ́ yìí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ bí 27 or 28 years ago ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Sáà 27 or 28 years lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Gbogbo àwọn orí òkè ládé rí tí Jésù sì ń dáhùn àdúrà ń bẹ̀. Ta ló sọ pé kò sí Ọlọ́run? Ta ló ní kò sí Jésù? Agbára ń bẹ bí ìtàtijọ́. Ìwọ ní kò mẹ́tò gbàgbọ́, ìwọ ní kò dónù gbàgbọ́ yẹn, dónù gbàgbọ́ yẹn, dónù ẹ̀. Tó o bá ti dónù gbàgbọ́ yẹn, ò ní problem o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ Rótìmí Daniel, tẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, tẹ́nìkan bá comment Sunday program kan níbẹ̀, bí yàrá yẹn ò bá tiẹ̀ mú lára àwọn tí wọ́n ń follow ẹ̀, tó bá wá ṣe mistake tẹ like, ẹ̀yin náà tó ṣe ń gbé ọ̀pọ̀lọpọ̀ yín ṣépè, ẹ̀ dẹ̀ sì wà ń bẹ̀, ẹ̀ ṣẹ̀ sì wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń pè sórí program yìí náà, ẹ pásítọ̀ wa o, ẹ fọwọ́ tẹ̀ wá lára, ó ṣe gbá. Ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ní ẹ̀mí èṣù láti gbé bàbá yẹn ṣubú. Ó ní bí èèyàn bá di ẹ̀dá, tí ó ní tí tó bá di ẹ̀dá tuntun, ohun àtijọ́ yóò sì kọjá lọ. All things will pass away. Ohun àtijọ́ yóò kọjá lọ, ohun àtijọ́ yóò kọjá lọ. Ẹ̀yin wá lọ social media, ẹ wá bẹ̀rẹ̀ sí mò lẹ́sẹ̀ àwọn pásítọ̀ yín. Lóòótọ́ lóòótọ́, tẹ́mi ara bá ti lò wọ́n rí, tẹ́mi ara bá ti lò wọ́n rí, ṣe bẹ́ẹ̀ nìyẹn. Èèyàn ni wá, èèyàn ni wá náà. Kí ló ń tà àti ìrírí? Kí ló ń tà àti ìgbọ́ rí? Sọ̀rọ̀ Rótìmí Daniel, mo tún fàsìkò sọ fún ẹ lẹ́nìí, mo tún challenge ẹ lẹ́nìí báyìí, mo challenge ẹ lẹ́nìí bẹ́ẹ̀, mo tún challenge ẹ báyìí pé you are 100% antichrist. Mo wọ́n fi àsìkò yìí bá ẹ sọ̀rọ̀ pé better go and change, kó kúrò nínú ọ̀nà ọ̀run àpáàdì, ọ̀nà ègbé tó tẹ̀sẹ̀ rẹ bọ̀. Olúwa Rótìmí tí wọ́n sọ ẹ́, wáyé tí wọ́n sọ ẹ́ ní Fárótìmí, wáyé tí wọ́n sọ ẹ́ ní Yèsù Rótìmí. Tá a bá tanná wádìí ẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé ọgbọ́n àlùmọ̀rọ̀ kọ́rọ́ yìí ìwọ náà fi fẹ́ da church tó lọ́ ń bàdàn rú náà, kí pásítọ̀ yẹn tó wá gbọ́n mẹ́ lọ́wọ́, kó tó wá gbọ́n mẹ́ lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onígbàgbọ́, go and find Christ. Ẹ mọ Ọlọ́run tẹ́ ń sìn. Tẹ́ ẹ bá ti mọ̀, ẹ ní problem, ẹ ní problem. Gbogbo ẹni tẹ́ ẹ ti sọ pé ẹ bàbá wòlíì Olúwalọ́ wọ́n bímọ, olè ti gbọ́ lẹ́nu ọmọ ẹlẹ́jà bàbá wòlíì tó ti gbà kan tajarí, olè ti gbọ́ yẹn, àbí olè ti gbọ́ yẹn báyìí. Èyàn á fi family mi ṣe nǹkan tí ò dáa, à màá máa gbọ́ tó ń dárúkọ ẹ̀, mi ò wá ní bọ́ta, mi ò wá ní bọ́ síta. Ah, so possible kẹ́nìkan pa ìdílé mi kan rí, kọ́ wá sọ pé ẹni báyìí ló lò wọ́n, lèmi náà wà ní bọ́ta, mi ò ní sọ lórí fóònù kan, màá gbójú mi síta báyìí ni. Ìgbà tí má gbójú mi síta, láyé Timothy Adégòkè, ìyàwó ẹ̀ ò ṣe máa jẹ́ kó jẹ́ fóònù kọ̀ bí tẹ́ ti mọ̀ ẹ́ pé irú àdàmọ̀dì irọ́ Olótìmí Daniel ń kú fún gbogbo yín pátá. Àdàmọ̀dì irọ́ ni olóńparọ́ fún gbogbo yín pátá. Ẹ pásítọ̀ kan ṣe báyìí, tàmẹ̀dó ṣe báyìí, nǹkan kan ṣàwo kìnìkan kìnìkan, kò sí ẹ̀rí kankan tó rí mú wá rí, kò sí ẹ̀rí, kò sí ẹ̀rí kankan tá a gbọ́dọ̀ Rótìmí rí láyé tó rí mú wá, kò ní proof. Ṣùgbọ́n torí iṣẹ́ tá a gbélé lọ́wọ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tí ta ni kó wá ṣe, ó ló ń ṣe. Ìwọ ni kó dónú ní ìgbàgbọ́. Mo ti ṣe program ìjẹta, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ́ pé àlàáfíà nìyábọ̀ Òbí wà, kò sí nǹkan kan tó ṣe é.
Òun àti bàbá wòlíì Olú Àlọ́ ti divorce láti ọdún kẹjọ, wọ́n ti divorce ara wọn. Ẹnìkan message mi ń bì í, ẹ jẹ́ n gbọ́ nǹkan tó ń sọ náà. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o.
Ẹ̀bọ̀n ṣẹ́wà, ẹ kọjọ́ mẹ́ta.
Mò ń bọ̀ o.
Báwo ni ṣàlàfíà lẹ́wà? Ẹ pẹ̀lẹ́. Àti ẹwà gbòòrò yín rárá, kí ló ṣẹlẹ̀? Ṣé Rótìmí fẹ́ lé yín wọlé? Idiot yìí ò lè lé yín wọlé náà.
Mo fẹ́ kẹ́ gbọ́ voice note yìí ni o.
Ṣẹ́wà, ẹ kọjọ́ mẹ́ta.
Fẹ́ kẹ́ gbọ́ o.
Báwo ni ṣàlàfíà lẹ́wà? Ẹ pẹ̀lẹ́. Àti ẹwà gbòòrò yín rárá, kí ló ṣẹlẹ̀? Ṣé Rótìmí fẹ́ lé yín wọlé? Idiot yìí ò lè lé yín wọlé náà. Olórí burúkú ò lè lé yín wọlé. Báwo ló ṣe máa lé yín wọlé? Àǹtí ẹ mọ̀ọ́rìn, mo fún ní information, ó bínú pé mo fún ní information. Ẹ jọ, iṣẹ́ yìí ò ṣiṣẹ́ nìkan náà. Program yìí mo ń gbọ́ lọ́wọ́ sí, iṣẹ́ yìí ò ṣe.
Mo fẹ́ kẹ́ kàn gbọ́ díẹ̀ ńbẹ̀, mi ò ní play yòókù tán. Ẹ dúró síwájú Ọlọ́run o, ẹ dúró tọ́lọ́run tẹ̀ ń sìn, ẹ dúró tọ́lọ́run tẹ̀ ń sìn. Ẹ ń tẹ́ ẹ gbọ́ voice ẹ̀ láìpẹ́ yìí, ẹni tí Rotimi Daniel tí ó rán lọ sọ́dọ̀ ìyá lẹ́kìtì nìyẹn o. Ẹ pé mo sọ fún yín pé àárín wọn náà ń gún mọ́. Ẹ pé mo sọ bẹ́ẹ̀ fún yín àbí? Ẹ ṣáà ti gbọ́ wọn ẹ̀ báyìí. Mo ń ṣètò lọ́wọ́ ni message yẹn wọlé o. Ló wọlé. Mo fẹ́ kí èèyàn ó pè mí sórí ètò láṣálẹ̀ yìí, +2347031857277. Pàápàá wa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, mo fẹ́ kẹ́ pè mí sórí program láṣálẹ̀ yìí. Mo fẹ́ kẹ́ pè mí sórí program lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ pè mí sórí program láṣálẹ̀ yìí. Ń bọ̀ on the program. Mo fẹ́ kẹ́ pè mí sórí program láṣálẹ̀ yìí, 07031857277. Ìwọ tó bá mọ̀ ẹ́ pé Kìrìsìtẹ́nì ni ọ́, mo fẹ́ kẹ́ pè mí sórí program. Ẹ jẹ́ àjọ ẹ̀yin náà sọ èrò yín nígbà tí àwọn antichrist ń pera wọn. Àwa tá a sì mọ̀ ń tà gbà náà, ẹ jẹ́ káwa náà ò dúró nínú ìgbàgbọ́ yẹn ká pera wa. Bẹ́ẹ̀ ni, 07031857277. Mo fẹ́ kẹ́ pè mí sórí program láṣàlẹ̀ yìí. Rotimi Daniel, ohun tó wà lọ́kàn ẹ̀ nìyẹn, láti wá gbé ẹ̀yin ọmọ ẹ̀yin Kìrìsìtẹ́nì ṣubú, láti lé yín kò wájú Ọlọ́run. Ohun tó wà lọ́kàn ẹ̀ nìyẹn o. Ìwọ ni kò dún wájú Ọlọ́run, má dún wájú ènìyàn. Mẹ́ńtò gbàgbọ́ tó o bá ti mọ̀ ọ́, wàá rí pé ìrìn àjò ayé à nítumọ̀, wàá rí pé ìrìn àjò ayé à dára. Mẹ́ńtò gbàgbọ́. 07031857277. Fẹ́ kẹ́ ẹ pè mí sórí program láṣálẹ̀ yìí ni. Ẹ pè mí sórí ẹ̀ kájọ sọ̀rọ̀. Rotimi Daniel, kò sí nǹkan kan tẹ́ fẹ́ jẹ́ lọ́dọ̀ ẹ̀ ju kó kó yín sínú wọn ní ọmọ ìgbé olóṣàláì máa ṣègbè. Gbogbo iṣẹ́ rere tí bàbá ẹ̀ ṣe é lẹ̀ olóńgbà jẹ́ lọ díẹ̀díẹ̀ yìí, torí inú ìgbàgbọ́ yẹn la bí sí. A sì rí ẹ̀gbẹ́ ẹ̀ àti hello, hello, ẹ káalẹ́ o. Wàá rí pé ìrìnàjò ayé á dára. Mẹ́ńtọ́ ẹ pè mí sórí program láṣálẹ̀ yìí. Mo bẹ̀ ní sùúrù. Hello, hello, ẹ káalẹ́ o. Hello.
Hello, sir.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, kú ètò sir.
Ẹ ṣé gan, God bless you, sir.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe sir.
Àmín Jésù.
Ìpá ọ̀tá ò ní ká wọn.
Àmín Jésù Kristi.
Ẹ jọ̀ọ́ sir, mo kàn fẹ́ sáré sọ àwọn nǹkan méjì àbí mẹ́ta kan ni lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ.
Mo ń gbọ́ yín sà. Mo ń gbọ́ yín sà.
Ṣẹ́rí, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo Kìrìsìtẹ́nì pátápátá kí wọ́n kọ́ mọ̀ pé agbéròtìmí Daniel dìde láti bi Kìrìsìtẹ́nì wò tí ò dẹ̀ lè ṣeé ṣe fún láéláé.
Láíláí.
Because tí a bá wo gbogbo àwọn, ẹ jẹ́ kí n kọ́kọ́ fìdí eléyìí múlẹ̀ náà káwọn èèyàn kọ́kọ́ mọ̀ pé onírọ́ ni, torí mo rí pé ẹ ṣe prógámù kan tí ẹ ń play music kan pé onírọ́ ni bọ̀bọ́ yẹn, onírọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ẹni tá à ń sọ ń pa ẹ̀ yìí, èmi kàn rí bí ẹni tẹ́ pé tó bá ti ní misunderstanding kékeré àbí bí èdè àìyedè kan pẹ̀lú ẹnìkan, bí tẹ́ni yẹn ṣe máa bàjẹ́, bó ṣe máa lo platform ẹ̀ yẹn láti bring ẹni yẹn down pátápátá ló máa wá. Ẹ jẹ́ ká ti bíbá yìí wò. Mo wà lára àwọn tí Rótìmí Daniel tó rán lọ sí Èkìtì láti lọ́ọ́ máa kówó fún ìyá Ìjẹ̀ṣà pé kó pariwo.
Ìyá ìdẹ̀ ló tún sọ pé mo jí owó lórí fóònù òun. A dẹ̀ ti lọ yanjú nǹkan yẹn, mo ti lọ ṣe ìwádìí, a ti gbé ìyá dání. Ìyá débẹ̀, wọ́n sọ fún ìyá pé ìyá ṣe bẹ́ẹ̀ ti wá rí. Ǹjẹ́ bìlú pé Rotimi Daniel náà tún fún ìyá ní 50,000 kó tún pàpà máa kú ẹ̀ pé wọn ò tí ì rí nǹkan yẹn ṣe. Ẹ̀rí àrídájú bẹ́ẹ̀ wà àtàwọn voice note obìnrin tó ń rán lọ méjèèjì ló dín ẹni tó send voice note yẹn sí mi, kò yé mi. Obìnrin yẹn lẹni tó wà ń kúrò lórí platform yín pé òun jẹ́ àbúrò Fúnkẹ́, láti ẹ̀gbọ́n sí Yẹmisí Òbí tí wọn ò dẹ̀ tán rí. Àwọn Fúnkẹ́ jẹ́ ọmọ Ìfàkì Èkìtì, obìnrin yẹn jẹ́ ọmọ Ayétòrò, kò jọra wọn rárá sà. Èmi náà Èkìtì ni mí náà, mi ṣe claim pé bí kan náà ni wá, mi lè claim ẹ̀ náà àfẹ́ ẹni ẹ̀ tán. Tẹ bá ní nọ́mbà méjọ, ẹ lè béèrè lọ méjọ pé ibo ní Bùnmi Ìbítóyè ti tán mọ́ wọn rí, á sọ fún yín pé kò rí bẹ́ẹ̀. Ok, the same Rotimi Daniel yìí náà ló sọ wípé mo ta fídíò ní 150,000 tí ó dẹ̀ sí ẹ̀rí àrídájú. Then the same Rotimi Daniel yìí ló sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní mo wà ní cell ní Kòròdú, mo ṣe fídíò kan jáde, mi mọ̀ bóyá mo send fídíò yẹn sí yín sà.
Bẹ́ẹ̀ni, mo ti play lórí program níjẹta.
Ẹ ṣe, ẹ ṣe. Tí mi ò dẹ̀ sí lẹ́wọ̀n, tí mi ò sí ní nǹkan kan o, mo kàn fẹ́ káwọn èèyàn máa gbé ọ̀rọ̀ mi kán lè mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe lórí program ẹ̀ láti bà tèèyàn jẹ́ ni. Èmi kàn sọ kínní kan, mo regret pé mo ṣalábàápàdé Rotimi Daniel, because ìgbà tẹ́mi ṣe alábàápàdé ẹ̀ náà, ó jẹ́gbà tí nǹkan ń gbóná jọnjọn fẹ́mi náà, tẹ́mi náà wò pé ok, jẹ́ kí n jọ yẹn ni kájọ máa ṣiṣẹ́ tó ń ṣe yẹn bẹ́ẹ̀. Mo dúpẹ́ pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run pè mí padà kúrò lẹ́yìn ẹ̀, because mo mọ̀ pé mi lè máa bá bẹ́ẹ̀ yẹn lọ kí n má padà parun, because lóòótọ́ ẹ̀mí mọ̀ pé Kristi wà, mo dẹ̀ mọ̀ pé ó kú lórí igi àgbélébùú. So ṣe mọ̀, àṣìṣe ò kan gbọ́n ẹ̀, àṣìṣe ò kan gbà ọgbọ́n ẹ̀. So gbogbo nǹkan yẹn náà, torí ọjọ́ orí mi jìnnà sí tiẹ̀, mo dẹ̀ wá ń tẹ̀lé bí ẹrú, mo ń tẹ̀lé bí ọmọ iṣẹ́. Nǹkan tó bá ní kí n ṣe, màá ṣe. Lórí pé mi náà mo wò wípé òkè ẹ, wọ́n ti ṣe nǹkan fún mi ní ṣọ́ọ̀ṣì bàbá, wọ́n ti ṣe nǹkan fún mi ní ṣọ́ọ̀ṣì bàbá ẹ̀, mo wá torí ẹ̀ mo wá ń dáhùn tó ìṣóntún tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Sẹ́rí kínní kan tí mo mọ̀ nísìnyí ni wípé kò síbi tí kò ń sí issue bàbá Olúwalú àti ìyàwó wọn. Even mo fẹ́ sọ́ọ̀sì lórí program ìbáyín sọ́rí.
Hello.
Bí tí ìyàbọ̀ wà.
Kí lẹ sọ, kí lẹ sọ sà?
Hello sir.
Mo ń gbọ́ yín sà.
Mo ní bàbá fúnra ẹ̀. Mo ní bàbá fúnra ẹ̀. Bí tí ìyàbọ̀ wà due to her stubbornness tẹ́ni yẹn sọ lẹ́ẹ̀kan. Ẹni tí ò bá ìyá ẹ̀ sọ̀rọ̀, ṣóun ló fẹ́ bọ́kọ sọ̀rọ̀? Ẹ sọ fún mi náà. Ẹni tó kọ̀ láti jáde kó bá ìyá ẹ̀ sọ̀rọ̀, kó clarify
Tó
tí ò jáde, tó dẹ̀ wà in good ẹ̀, tí nǹkan kan ò ṣe sá. Ẹ sọ fún mi náà, tó kàǹpọ̀ mọ́ àti gbogbo wọn sí sábẹ́, tí ó jáde sọ̀rọ̀, kódà ẹ̀ka àwọn àgbáyé mọ̀ pé there is nothing that is wrong with her, to clear the world.
Tó wà láyé tí ò kú.
Okay, oh, look at, look at, look at, ṣé yẹn ni? So bàbá gbogbo ò mọ ibi tó wà, but what I know that obìnrin yẹn wà lálàáfíà, kò sí nǹkan tó ṣe pẹ̀lú nǹkan tí ìyá bá wa sọ níjọ́ tá a lọ bẹ̀. Pain ìyá ni wípé ọmọ yẹn ò bóun sọ̀rọ̀. Ìyá ọmọ dẹ̀ ti rí pé ìyá náà, ìyá ibi tó ń gbè sí tó ti bẹ́ẹ̀ ni ò jẹ́ kó bá sọ̀rọ̀. Ṣé get ẹ̀ bẹ́ẹ̀? Kó bá sọ̀rọ̀. So àwọn Christian tó ń tẹ̀lé Rotimi Daniel, àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Reason àánú yín fi ṣe mí ni wípé mostly àwọn pastor tó ń tẹ̀lé ẹ̀dẹ̀ pé ayé ní pastor, ẹ̀dẹ̀ máa wàásù níjọ́, ẹ máa wàásù níjọ́ níjọ́ Sunday, ẹ̀dẹ̀ ń tẹ̀lé ẹni tó lóun ṣe liberation, tó ń bí èèyàn tó ń bú Jésù lójú yín. Ẹ ṣàì tẹ̀ gbọ́ mi náà, ẹni tó ń bú Jésù lójú yín, ó bú ẹni tẹ́ gbàgbọ́, ó ń bú ẹni tẹ́ ń tẹ̀lé, ó ń bú ẹni tó kú fún yín lórí gbàgbé lè bú ẹni ń tẹ̀lé. Kí ló ẹ sà, ẹni tó kí ló lè fẹ́ sọ? Nǹkan tí mo fi like àwọn ẹlẹ́sìn kejì yẹn ni ẹ sà, àwọn mùsùlùmí jẹ́ ń pé wọn ò lè ever rubbish ẹni tó ń tẹ̀lé lójú wọn dẹ́jà kó síbẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni o. Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé kàndá pọ̀.
They will never follow you. No matter what you can, no matter the truth you are saying.
Kàndá pọ̀ náà àwọn tó pera wọn lọ́mọ Kìrìsìtẹ́nì náà.
They will never follow you.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o ti yẹn bẹ́ẹ̀ sà?
Ó yé mi sà.
Tó mo fẹ́ káwọn èèyàn ti bẹ̀yẹn wò pé ẹni abatẹnijẹ́ ni bíbélì sọ pé abatẹnijẹ́ ènìyàn tó ń bá ènìyàn jẹ́, ojú tó bá ti dẹ́kun àti bani kí bàjẹ́ tiẹ̀ náà tó dé.
Lábẹ̀rẹ̀ síbò náà jẹ́ kan Bẹ́ẹ̀ ni.
Ẹ wo àwọn oríṣiríṣi oríṣiríṣi irọ́ tó pa, tó ń pa, tó ń pa. So àwọn èèyàn kan, irọ́ yẹn ó máa ń mú láàyè ni, because nsìn tí n bá ti ń comment, mo ti wọlé kí ni asáré mi, mo ti mọ̀ pé màá táṣì irun síbẹ̀. Ó block mi lórí gbogbo everywhere. A ti sọ pé màá ti mọ̀ pé màá táṣì irun. Ìwọ tó sọ pé mo jí card, tá a dẹ̀ ti lọ clarify, ó dẹ̀ ṣì wà lórí, ó dẹ̀ ṣe fi ń purọ́ kiri. Yes, mo jalè, mo ṣe báyìí. Ó tún purọ́ kan, ó ní ṣọ́ọ̀ṣì tí mo lọ last, ó ní ṣe ni mo jalè ńbẹ̀ tó Tí wọ́n lé mi bẹ̀. Mo pàdé ẹnìkan nínú ṣọ́ọ̀ṣì yẹn lẹ́nu jọ́ta ló pè mí lẹ́yìn ní kò ó ní à ó ní alàgbà kínní kan. Ah, mo wá ní ẹ̀yin nìyẹn. Mo ní mo gbọ́ wọn sọ pé mo wá jalè ṣọ́ọ̀ṣì. Ah, ó láwọn sọ bẹ́ẹ̀, ó láwọn sọ ẹni tí o, ó ní kí n má dẹ́ni yẹn lóhùn o. Ṣé understand bẹ́ẹ̀ yẹn?
Ó yé mi.
Ṣé rí, ó yẹ kí wọ́n fi jófin. Ọ̀dọ́ èmi ń gbégbèsè lórí ọ̀rọ̀ ẹ̀, mi ní purọ́ fún yín, mo ń gbégbèsè lórí ẹ̀, mo lè má ní nǹkan kan. Ó yẹ kó fi bọ̀bọ́ yẹn jófin. Gbogbo àwọn irọ́ tó ń pa, àwọn defamation of characters tó ń ṣe wọ̀nyẹn, ó yẹ kí wọ́n fi jófin.
Òun náà ni òun náà ni òfin lè wálé, kò lè wálé.
Mi ò ní purọ́ torí kò sátúnṣe mọ́ fún lórí ọ̀rọ̀ ti tèmi. Mo lọ ìjọ tí mo lọ Èkìtì, fídíò tí mo ṣe yẹn sà, Adó Èkìtì mo ti ṣe sà. Adó Èkìtì yẹn ò dẹ̀ jìnnà sí Fàkì Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Mo lọ síbẹ̀, mo fẹ́ lọ fọlọ́pàá gbé ìyá arúgbó yẹn. Àwọn ọmọ yẹn lè máa gbọ́, 80 years old náà pé mo fẹ́ lọ fọlọ́pàá gbé fún defamation of character. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ àti bùnmi yẹn náà, torí ọ̀rọ̀ ti tèmi yẹn sà, mo fẹ́ kó fi kọ́gbọ́n. Followers àtàwọn onílọ iṣẹ́, mo fẹ́ kó fi kọ́gbọ́n sà, torí mi ní díẹ̀ ní ti fipamọ́ tí mo ní sà, ó ti wà lọ́wọ́ mi to prosecute him. Ṣẹ́gẹ́tì ẹ̀ sà, gbogbo ẹ̀rí yẹn ti wà lọ́wọ́ mi. I don't need to hide anything. Mo fẹ́ kó ẹni tó fẹ́ bá mi ṣe, ọ̀fẹ́ lè bá mi ṣe, lọ́yà tó fẹ́ bá mi ṣe, family lawyer ló fẹ́ bá mi ṣe sà, is a big lawyer in Ekiti State, kò sí rọ́ǹbẹ̀. So kọ́ máa múra yẹn lẹ̀.
Ọ̀dà.
Kó máa kó lọ dìbìtẹ̀ láyàtọ̀ ọ̀run, kó máa múra yẹn lẹ̀. So onírọ́ ni o, abatẹnijẹ́ ni. Ẹ̀yin kìsẹ́ tẹ bá ń tẹ̀lé, ẹ ready àti parun, ẹ ready àti ṣègbé. That is just it. God bless you sir.
God bless you.
Ẹ máa bẹ́ẹ̀ tó bá wà pẹ̀lú yín sir.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni sir. God bless you. 07031857277. Ẹ̀yin tí ẹ pè mí láìpẹ́ yẹ pè padà o. 07031857277, nọ́mbà tẹ́lẹ̀ àǹfààní àti pèsè lélẹ́yìí, 07031857277. Nọ́mbà ilé wọlé síbí yìí ta lélẹ́yìí. Ẹ pè mí sórí nọ́mbà yẹn padà. Nọ́mbà yẹn wọlé síbí yìí, àsìmẹ́ntò ni ẹ pè mí padà. 07031857277, nọ́mbà yẹn pè mí. Tẹ́ bá láǹfààní àti padà pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn padà. Aṣọ lórí ètò. Ẹ̀yin náà yẹn láǹfààní àti dá sétò láṣálẹ́ yìí. Ẹ̀ láǹfààní àti dá sétò láṣálẹ́ yìí. Hello, ẹ̀ ń já lọ́rọ̀ wọn bí yìí. Ẹ̀yin tí ẹ̀ ń pè mí, ẹ lè pè mí padà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07031857277. Ewu ìgbà kẹyìn ò ní wù mí àti yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ewu ìgbà kẹyìn ò ní wù wá. Gbogbo ọ̀nà tí Rótìmí sì ń gbà tó ń rò pò ń gbà láti jẹ́ kí Kìrìsìtẹ́nì ò ṣubú, ẹ jẹ́ n tún sọ fún ẹlẹ́rìí Rótìmí Daniel, irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ò fẹ́ gbọ́ kí mo pè? Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Kò sí ní tó o lè ṣe lórí ìgbàgbọ́. The more tó ṣe ń pariwo kíní kan ò ṣe gbá kan, nǹkan kan ò ṣàwó kan, nǹkan kan ṣe kíní kan, the more náà làwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi pọ̀ sí. The more làwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi ṣe kíní náà ń pọ̀ sí. Bàbá wòlíì ọ̀làwo ni Jésù Kristi yóò bá yín sọ yín láti àlàáfíà. Ọlọ́run láàánú yóò bá mi sọ yín láti àlàáfíà. Ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ara àwọn tán jẹ́ ká mọ̀ òtítọ́ lélẹ́yìí, tán jẹ́ ká mọ̀ òtítọ́ lélẹ́yìí, ara àwọn tán jẹ́ ká mọ̀ òtítọ́ lélẹ́yìí. 07031857277, 07031857277, nọ́mbà tẹ́ náà àǹfààní àti pè sí lélẹ́yìí láti dá sí ètò yìí láṣálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ìwọ Kìrìsìtẹ́nì, lọ dúró lọ́mọ tó gbàgbọ́. Lóòótọ́ lóòótọ́, a lè sọ pé àwọn kàndánù rẹ̀ sí pásítọ̀ wà. Tá a ṣe rí pásítọ̀ kàndánù rẹ̀ sí, la rí wòlíì èké, la rí àáfàá ńrọ́, la rí babaláwo onírọ́. Bẹ́ẹ̀ ni, kò síbi tí ò sí. Ìwọ ni kó o dúró pẹ̀lú ẹni tó gbàgbọ́ yẹn. Tó o bá ti dúró pẹ̀lú ẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀. Wàá rí pé yóò ràn ọ́ lọ́wọ́. Hello, hello.
Àlàáfíà, bàbá.
Àlàáfíà sà, bàbá.
Yes sir. Wòlíì àwọn májẹ̀mú ló ń sọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ dá sínú ẹ̀ sà.
God bless you sir, mo wà pẹ̀lú yín sir.
Torí gbogbo àwọn ọlọ́gbọ́n àti amòye tó ń wò wá, mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí.
Okay sir.
Rótìmí ṣe program kan ní last week. Ó ní ohun tí ò jẹ́ kóun fẹ́ wá sí Nàìjíríà. Gbogbo àwọn evidence yẹn, mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n tẹ̀ ń bá wa, tẹ̀ ń gbọ́ wa yìí, kẹ́ máa bá wa save sílẹ̀ o. Ó ní ìkan lára àwọn kidnapper tí àwọn wòlíì ń lò, ó ló bóun sọ̀rọ̀. Ìkan lára àwọn kidnapper táwọn wòlíì máa ń lò fẹ́ pa tán ti rán sóun, ó ló bóun sọ̀rọ̀. Definitely, ó ti bá wa rí kan lára àwọn tán ba Nàìjíríà jẹ́ nìyẹn.
Àbí.
Lára àwọn ọ̀rọ̀ tó pa. So ẹ máa ẹ bá gbogbo àwọn fídíò ẹ̀ pátápátá ní kẹ́ máa bá wa wò náà, kẹ́ máa bá wa save àwọn evidence yẹn, tó ló gbọ́dọ̀ provide kidnapper tí ó bá sọ̀rọ̀ yẹn, àtẹni tó dẹ̀ rán kidnapper yẹn náà sí.
God bless you.
So ó gbọ́dọ̀ provide ẹ̀. Ẹ understand me, sir? So gbogbo àwọn tán lẹ́rù ń bà wọ́n pé wọn ò mọ̀ bọ́ ṣe fẹ́ sọ̀rọ̀, pẹ̀lú ẹ̀ ń bà wọ́n, àyàgbà àwọn tó ti sọ̀rọ̀ sí, ẹnikẹ́ni tó bá ti kọ petition nípa ẹ̀, ẹ jẹ́ kán submit ẹ̀, á máa mọ̀ bó ṣe máa dé òkè. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi, sir.
Gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀ yẹn pátápátá, gbogbo ibi tó ti parọ́ mọ́ra ẹ̀ yẹn, ẹ máa bá wa save ẹ̀ sílẹ̀. Àwọn èèyàn mi kọ̀ọ̀kan náà ti save ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n ẹ̀yin amòye tẹ̀ tún gbọ́ wa, ẹ̀ tún máa bá wa save ẹ̀ sílẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn, bá ṣe gbé èèyàn dìde, ta ní kán máa pè wọlé, gbogbo àwọn yẹn gbọ́dọ̀ provide wọn. Sọ̀rọ̀ mi yé yín, sir?
Ó yé mi, sir.
So nǹkan tí mo fẹ́ dá síbẹ̀ yẹn nìyẹn, sir.
God bless you. Ẹ inú mi dùn ẹ padà sir.
All right, sir.
Ẹ ara nǹkan tẹ́ ẹ sọ tẹ́ ẹ ti parọ́, ó ṣe program kan jẹrin.
All right, Ok, sir.
Ó wá bẹ̀rẹ̀ sí í sunkún, Rótìmí ẹlẹ́kùn èké. Ìgbà tó ń sunkún, ó ní ẹnìkan tó fẹ́ fún ní information kan nípa wòlíì ńlá kan Nàìjíríà, ó kú kílẹ̀ tó mọ́.
Ẹlẹ́kùn ni.
Ó ní Jésù ti pa Ó ní Jésù ló pa kílẹ̀ tó mọ́.
Ṣé ń gbọ́rọ̀?
Ó wá ní Jésù.
Ṣé ń gbọ́?
Ibi táyì ti mọ̀ ẹ́ pé ó yẹ káwọn mọ̀lẹ́bí ó pè wálé bí àǹkankan ti ń ṣe
Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe, bọ̀dá mi, ẹ̀ẹ́dẹ̀ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín Jésù Kristi.
So àwọn information kọ̀ọ̀kan náà ti wà lọ́wọ́ tàwa náà. Ó tiẹ̀ jẹ́ pé bó ṣe ń rán àwọn èèyàn sáwọn èèyàn tá máa fún wọn lówó, àwa ò nílò láti bribe ẹnikẹ́ni.
Láíláí.
Torí Ọlọ́run tí Ọlọ́run ó ní òun jogún ohun gbogbo fún wa. Ó ní okùn títa ti bọ́ sí ọ̀dọ̀ mi, èmi ti ní ogún rere.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So gbogbo àwọn tó máa fọ ẹmọ information náà ti wà ńlẹ̀, wọ́n dẹ̀ ti ń fún wa díẹ̀díẹ̀. So kò kàn lè rò pé òun kàn lè jáde àtún àti godfather ẹ̀. So gbogbo àwọn ọ̀rọ̀ tán ti pa gbọ́dọ̀ provide ẹ̀ pẹ̀lú evidence tó dáa.
Bẹ́ẹ̀ni, God bless you.
So bó ṣe jẹ́ nìyẹn, sir.
God bless you.
All right, sir, you're welcome, sir.
Ẹ ṣé.
Yes, sir.
Ẹ ṣé gan, sir.
Yes, sir.
Ẹ inú mi dùn fún pé èèyàn tó ṣe bẹ́ẹ̀ tó ti wọ ẹnìkan náà ẹnìkan pè mí sọ́ndà program láìpẹ́ yìí. Ẹ inú mi á lè tẹ́ bá lè pè mí padà láti UK. Àwọn náà fẹ́ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn náà fẹ́ dá sí i. Ìjà yìí, ìjà gbogbo àwa Kìrìsìtẹ́nì ni o. Ìwọ tó bá mọ̀lẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo lóòótọ́ lóòótọ́, tó mọ̀ ẹ́ pé onígbàgbọ́ ni ọ́, tó o sì mọ̀ tó o gbàgbọ́, tó o mọ̀ tó o gbàgbọ́, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́papọ̀ kájọ gbé àgbélébú yìí déwájú, kájọ gbé àgbélébú yìí tẹ̀síwájú jù báyìí lọ, torí pé ìgbàgbọ́ ò lè wó lórí tèmi. Ohun táwa ń ṣe yìí, records là ń ṣe lẹ̀, records ni, torí pé àwọn ọmọ wa ń bọ̀ lọ́jọ́ láti wá bá àwọn ọmọ wa ń bọ̀ lọ́jọ́ láti wá bá wọn á wá lọ́jọ́ làṣà láti wá wò ó. Ìwọ tó o bá ti dúró nù gbàgbọ́ yẹn, dúró dáadáa. Tó bá bẹ̀yẹn pàdé ní àjò ẹ tó disappoint ẹ, mọ̀ ẹ́ pé èèyàn ni. Jésù ò ní já ọ kulẹ̀ láíláí. Kí mo sọ? Jésù ò ní já ọ kulẹ̀, torí pé Ọlọ́run tí máa ń ṣàánú ayé ó ní Jehovah El Shaddai. Ọlọ́run tí máa ń ṣe kíni, tí máa ń ṣàánú ayé, ó ní Jésù Kristi tí mò ń ròyìn ẹ̀ fún ẹ lénìí. Ìwọ ni kó o mọ̀ ọ́, kó o sì nígbàgbọ́ nú ẹ̀. Mo ti play ohun tí Rótìmí Daniel lòun fẹ́ ṣe fún yín báyìí, mo ti play ẹ̀ fún yín. Ó ní ohun tó ń mú wá, ẹ̀yin náà wá rà á. Má jẹ́ kó lé ọ kó ń wájú Jésù, má jẹ́ kó lé ẹ kó nínú ìgbàgbọ́. Dúró ti Olúwa, dúró tì í, dúró tì í. Kò sẹ́ni tó wá láyé tí ò ní ìrírí ayé, kò sí. Tí wọ́n bá rò pé ẹ pásítọ̀ kan ṣe nǹkan kan fún ẹ lénìí, I will never deceive you. Gbogbo èèyàn kọ́ ló rí bẹ́ẹ̀, gbogbo èèyàn kọ́. Èmi ti rí wòlíì tó ta sọnù ẹ̀ torí pé ó fẹ́ kọ́ ọmọ ọjọ́ ẹ̀ ó jẹun. Èmi ti rí wòlíì bẹ́ẹ̀ tó taṣọ tó wà lọ́rùn ẹ̀. Mo ti rí wòlíì tó ná gbogbo owó tó ní lórí ọmọ ọjọ́, tó jẹ́ pé àdẹ́dọ̀ dìde náà, ibi náà ni ọmọ ọjọ́ yẹn ṣe fún wòlíì yẹn. Ẹ má jẹ́ ntàn yín jẹ, kò síbi tí ìrírí ò sí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tòótọ́ sì wà, àwọn tá a sì pè sì dájú, àwọn tá a pè dájú.
Wọ́n bá ní òsí wòlíì mọ́, ibi tí wọ́n tijú bọ̀ ní òjò orí wòlíì tó tọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì tẹ̀ ń wò yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní wàhálà nù létí àwọn ń fòló ẹ̀mí wọn náà. Èèyàn dẹ̀ làwọn náà, èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n. Ṣùgbọ́n àwọn bàbá wa yìí, ẹ̀yin náà wò, àtijọ́ tí bàbá Adébóyè ti wà, ó dèèyàn mélòó báyìí tó ní bàbá Adébóyè gbó lọ́wọ́ rí ara wọn wá irú ẹ̀ Rótìmí Daniel náà wá ń jáde, ó sọ̀rọ̀ sí ewu orí, òun náà sì fẹ́ dàgbà. Bàbá Kúmúyì tó jẹ́ pé àwọn èèkàn tiẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn wàásù wọn nìkan sọ òtún táwọn náà. Èmi ti rí ẹ̀yin wòlíì tó sì jẹ́ pé ẹ wà lọ́ndà Rótìmí Daniel tí ìlara ogun ìlara ń báyé yín jagun, ìlara lọ̀pọ̀lọpọ̀ yín fi lọ́jọ́ wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì yìí, wọn fún yín láàyè àti ṣiṣẹ́ bínú chọ́ọ̀chì wọn tí wọ́n lè ń dànù. Ó lẹ́ fi lọ jókòó social media lẹ́bẹ̀ẹ́ tí ń sọ̀rọ̀ ń pa wọn, lẹ́ ń sọ̀rọ̀ kùsọ̀ pẹ̀lú wọn torí ń tẹ́ ẹ fẹ́ jẹ. Ṣùgbọ́n má gbàgbé ọjọ́ tí wọ́n bá dẹ́kun àti bẹ̀nìyàn jẹ́, gbogbo ẹ̀yin ń fẹ́ lábọ̀ jẹ́ kanlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ sì wà lóńdà Rótìmí Daniel náà tí wọ́n pé èpè ní sá ló máa ń gbé yín ṣẹ́, èpè ní bó bá ṣe program báyìí yóò gbé yín ṣépè, and you are still there waiting, do what are you still doing with him? Kí ló ń tẹ̀ ń ṣe ń bẹ̀? Kí ló ń tẹ̀ ń ṣe ń bẹ̀? Ẹ̀yẹn ẹnìkan comment sọ́dọ̀ program ẹ̀, gbàtẹ́nìyẹn comment, gbàtẹ́nìyẹn comment, mo wá rò pé àwọn kan bí yá mistakenly, ẹ máa gbọ́ o.
Ṣe rí comment tí arákùnrin tèmi mọ̀ gẹ́gẹ́ bí ẹranko yìí tó kàn dàwọ̀ èèyàn bora yìí, tí mo dẹ̀ máa fún ní wòtòwòtò nínú fídíò tí mo fẹ́ tí mò ń ṣe yìí, tí màá fún dáadáa, tí orúkọ ẹ̀ ń jẹ́ Pásítọ̀ Abíọ́dún Ọ̀dẹ́ṣọlá.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o. Ṣé èèyàn gidi a máa sọ̀rọ̀ báyìí? Ṣé ń gbọ́? Wọ́n bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ni.
Comment ló fi sílẹ̀ ní under fídíò tí mo submit nípa.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, ẹ̀yẹ jí n fàṣẹ
Gbogbo èèyàn ló fi làákàyè gbọ́, torí mo rí wípé comment tó ṣe, àwọn kan lọ like.
Ṣé ń gbọ́?
Gbogbo yín dẹ̀, gbogbo ẹ̀yin àti Ọdẹ́ṣọlá yìí tó ṣe comment àti gbogbo ẹ̀yin tẹ́ lọ like comment, bí ayé bá ń jẹ́ ayé
Ṣé ń gbọ́?
tí Elédùmarè dẹ́wà tí ìgbélé yín alábòsí, gbogbo yín pátá tẹ́ ẹ like comment àti ẹni tó ṣe comment ló jẹ́ wípé ìbànújẹ́ ayérayé máa gbé wọ̀.
Ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́? O sì sọ pé ẹ fẹ́ kí mọ́mí ẹ̀ jèrè ọmọ, o sì ń gbàdúrà, ò ń sọ̀rọ̀ òrì sáwọn ọmọ ọlọ́mọ, ọ̀nà wàá dà tọ́lọ̀ yóò fi ṣẹlẹ̀ wọn náà lórí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.